Ẹ̀fọ́ ṣe wà lórí iná báyìí, mo fẹ́ fìgbà yẹn sáré ro ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ẹ jẹ́ ká wo result ọbẹ̀ tá ń sè. Wow! Ah, ọbẹ̀ ti sọkútú yọyọ, kí ló dé? Báyìí mo fẹ́ da ọ̀gẹ̀dẹ̀ tí mo lọ̀ yẹn nínú pọ́ọ̀tù báyìí. Wow! Ah, I can't wait to eat o. Ọ̀gẹ̀dẹ̀ àmàlà ti délẹ̀ o. Ọbẹ̀ dùn. Jẹ spoon méjì. Ẹ jẹ spoon kan sí.